Ẹ kú dédé wòyí o, gbogbo ẹ̀yin ènìyàn wa. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ gbìyànjú láti dáhùn ìbéèrè wa lórí Ìbàdàn àti Láyípo. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni wọ́n ṣe ìgbìyànjú láti dáhùn ìbéèrè yìí tí wọ́n sì tẹ̀lé gbogbo nǹkan tí a sọ pé kí wọ́n ṣe. Ṣùgbọ́n àwọn ìdáhùn yín kò jọ o. Mo mọ̀ pé lóòótọ́ ọ̀pọ̀ ènìyàn ló rò pé bóyá Bowers Tower, ìyẹn ní Òkè Ààrẹ, òní Láyípo. Ṣùgbọ́n tí ẹ bá gbọ́ ọ̀rọ̀ yẹn délẹ̀, wọ́n á ní Ìbàdàn ló mọ̀, o ò mọ Láyípo, Láyípo sì ní bàbá Ìbàdàn. Ọjọ́ wo ni wọ́n kọ́ Bowers Tower nìbàdàn? 19 something ni wọ́n kọ́. Ẹ̀hẹ́, Ìbàdàn sì ti wà láti 18 something, pàápàá Ìbàdàn ẹlẹ́ẹ̀kẹta. Tí wọ́n bá sọ pé Ìbàdàn ló mọ̀, ò mọ̀ Láyípo, ohun tí wọ́n ń sọ ní tòótọ́ àti nínú ìtàn ní ọ̀nà tí Ìbàdàn ń gbà ja ogun wọn. Tí Ìbàdàn bá ń jagun, wọ́n á máa ṣe débi wípé wọ́n ó yí ọ̀tá po ni. Tó jẹ́ pé kò sí bí ọ̀tá ṣe lè gbọ́n nínú gbọ́n lẹ́yìn tó lójú ogun pẹ̀lú Ìbàdàn. Àárín ni wọ́n ó wà, àárín ni àwọn ọ̀tá ó wà. Ìbàdàn ó ní ogun lápá ọ̀tún, wọ́n ó ní ogun lápá òsì, wọ́n ó ní ogun níwájú, wọ́n ó ní ogun lẹ́yìn. Ìdí nìyí tí ọ̀pọ̀ ìgbà tí Ìbàdàn bá ṣẹ́gun lógun, ohun tí wọ́n ń lò, ọgbọ́n àtinúdá yìí là ń pè ní Láyípo. Kì í ṣe Bowers Tower tó wà ní Òkè Ààrẹ. Lóòótọ́ àwọn ìgbẹ́sẹ̀lé tí ẹ ó fi dé òkè Bowers Tower yìí, ìyẹn staircase, ó yípo nítòótọ́. Tẹ́ bá sì gun orí òkè Bowers Tower nítòótọ́ lókè Ààrẹ, ẹ ó rí ìlú Ìbàdàn àtijọ́, ẹ ó lè rí gbogbo ìlú. Ṣùgbọ́n ohun tí à ń sọ wípé Ìbàdàn ló mọ̀ ò mọ̀ Láyípo, ọgbọ́n àtinúdá tí àwọn Ìbàdàn, àwọn baba ńlá wa tí wọ́n fi ń ja ogun ni. Ẹ ṣé púpọ̀. Bó tilẹ̀ jẹ́ pé a ò rí ẹni tó gbà á, ṣùgbọ́n a rí àwọn kan tí wọ́n gbìyànjú ju àwọn mìíràn lọ. Fún ìdí èyí, bó tiẹ̀ ṣe táṣẹ́rẹ́, a ó jẹ́ kó já sí wọn lọ́wọ́. Ẹ ṣeun.